Ṣe fún wọn. Ó ti ya wọn aláìgbọràn. Gbójú sókè. Mo ní kó gbé ojú ẹ̀ sókè. Ó pẹ́ kó tó wọ̀, mo fẹ́ kì í bọnú ẹ̀ náà ni. Máa jẹ́. Kí lélẹ̀? Kí ni gbogbo òṣì tọ́mọ gbé sórí tébù fún mi? Ṣé mi èmi ló gbé spaghetti àtẹyin bíbọ̀ wá fún? Ah. Sulia! Sulia! Wá mi báyìí. Kí lélẹ̀? Mo fẹ́ wọnú mi ní orí ẹ̀ bàjẹ́ ni. Dúró síbẹ̀ yẹn. Kí ni ìtumọ̀ gbogbo wèrè tó gbé sórí tébù yìí?
Oúnjẹ tẹ́lẹ̀ fẹ́ jẹ ni.
Oúnjẹ tí èmi fẹ́ jẹ, àbóúnjẹ tó fẹ́ gbé lọ fáwọn ajá? Ṣé mi ló gbé irú òṣì yìí sílẹ̀ fún pé kí n wá jẹ?
Ajá kọ́, Bẹ́ẹ̀nì ti jẹun.
Bẹ́ẹ̀ni ti jẹun. Ó kò mo ti ń jọ Bẹ́ẹ̀ni lójú ẹ àbí?
Rárá mà.
Ló ṣe gbé oúnjẹ tó ń gbé sórí ìta fẹ́ṣù tó gbé wá fún mi kémi máa jẹ. Jọ, ṣé kò sẹ́ran mọ́nu lé ni ló ṣe ń fún mi ní irú oúnjẹ òṣì báyìí láti máa jẹ?
Kò sẹ́ran mọ́ nílé.
Kò sẹ́ran mọ́, kí ló ṣe apá ẹ̀ tó lè gúnyán, tó lè se ẹ̀fọ́ rírò?
Kò sí èròjà oúnjẹ kankan mọ́ nílé.
Tẹ́rọ̀jà oúnjẹ ò bá sí, ó pọ̀jù fún òpònú ara ẹ láti lọ sọ́jà lọ rà á. Tó fi ń ṣerú òṣì fún mi báyìí láti jẹ.
Ẹ fún mi lówó.
Mi ò fún ẹ lówó. Ṣé o béèrè owó lọ́wọ́ mi?
Ẹ sọ pé ẹ busy, pé máa rí mi later.
Ẹ̀hẹ́, tí bá sọ pé mo busy, nǹkan mo busy náà nìyẹn. Àti pé mo tún ń béèrè question lọ́wọ́ ẹ, ó tiẹ̀ tún ó tún dúró, ó tún dá mi lóhùn.
Rárá.
Ó máa bàjẹ́ gan o. Ṣé kò yẹ kó kúnlẹ̀ tí bá ń bá ẹ sọ̀rọ̀?
Mo ti kúnlẹ̀ mọ́.
O ti fẹ́ máa ga, ilá ẹ̀ ti fẹ́ máa ga ju onírè lọ àbí? Mo mọ̀ nǹkan tí máa ṣe fún ẹ. Àwọn òpònú bíi tiẹ̀, mo mọ̀ nǹkan máa ń ṣe fún wọn. Ó ti ya wọn aláìgbọràn. Gbójú sókè! Mo ní kó gbé ojú ẹ̀ sókè. Ó pẹ́ kó tó wọ̀, mo fẹ́ kì í bọnú ẹ̀ náà ni. Máa jẹ́ òpònú ọmọ, òpònú ayé. Ẹ́ bí ẹ̀ bàjẹ́ ni, wàá wọ̀ ni, wàá wọ̀ sórí. Òpònú. Látijọ́ tó ti wà nílé, o ò mọ̀ nǹkan tó tọ́ fún ẹ láti ṣe. Ó dúró dè mí kémi wá sọ fún ẹ pé kó lọ sọ́jà, kó ṣe lọ́ máa ra nǹkan tó máa fi dáná. Mi ìmọ̀ nǹkan tó ń ṣe nílé yìí, ó yẹ kí n ti jù ẹ́ síta tipẹ́tipẹ́. Mi ìmọ̀ bóyá o tiẹ̀ ń lògùn fún mi ni kò yé mi. Ṣùgbọ́n èní yìí báyìí. Mo ní kó dúró. Ó yá, kúnlẹ̀. Mo ní kó kúnlẹ̀. Kúnlẹ̀. Ẹkún òṣì wo ló ń sun? Ọjọ́ ẹkún ẹ̀ ò tí tó. Ó yá lọ. Kí ló ń ké fún? Ṣé o ò ṣẹ̀ mí? O ò ṣẹ̀ mí? O ṣẹ̀ àbó ṣẹ̀? O ṣẹ̀ àbó ṣẹ̀?
Mo ṣẹ̀.
O ṣẹ̀.
Ẹni pé mo ṣẹ̀.
Ó tiẹ̀ dá pé o mọ̀ pé o ṣẹ̀.
Ẹni pé mo.
Mo sọ pé o ṣẹ̀. O tún sọ̀rọ̀ fún mi pé mo sọ pé o ṣẹ̀. Mo ṣẹ̀. Mo ṣẹ̀. O rò pé kò kọ̀ wá sínú ilé yìí, kò kọ̀ wá máa jẹun, kó máa sùn, kó máa jí. Kò fẹ́ wúlò. Kò fẹ́ wúlò. Ó máa bá tiẹ̀ jẹ́ nínú ilé yìí. Kí n yọ ìfún ẹ báyìí, kí n yọ lé ẹ lọ́wọ́, kó máa fojú ẹ méjèèjì wò. Òpònú. Ah! Ah, ọkọ mi. Ah, Sulia, báwo ló ṣe ṣe? Nǹkan tí mo máa ń sọ fún ẹ lójoojúmọ́ nìyẹn. Mo máa ń sọ fún ẹ gbogbo ìgbà. Ọkọ mi, ó yọ̀ ṣubú ni o. Wo bó ṣe fún oúnjẹ ṣòfò. Mo ti máa ń sọ fún ẹ tó bá ti ń rìn, kó máa wọlé dáadáa. Torí ẹ náà dẹ̀ ni mi ṣe kí n fún ẹ níṣẹ́ agbára láti ṣe. Torí àwọn orú nǹkan báyìí ní pẹ̀lẹ́ ọkọ mi. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Ó yá, dìde, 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 dìde ọkọ mi. Pẹ̀lẹ́. Mo mọ̀ pé òun sunkún torí ó rò pé máa yọ́nú owó oṣù ẹni, má worry. Mi ò ní yọ. Ọmọ dáadáa ló jẹ́ sí wa. Ó mọ̀ pé bí mo ṣe máa ń tọ́jú ẹ nìyẹn. Má worry, má ké lójú ẹ̀ nù. Kí ló ṣe tó ń ké? Tọ́mọ tiwa náà bá ṣe irú nǹkan báyìí, ṣé kí la fẹ́ ṣe sí? Ó mọ̀ pé èèyàn dáadáa ni mí sí ẹ. Ọkọ mi. Ó ń ké ni, ó ń ké torí ó oúnjẹ nù. Mo dẹ̀ ti sọ fún pé kó má máa ké báyìí.
Wait, Ọ̀ní, kí ló dé tó wá jẹ́ kí n lọ máa waste owó mi láti máa set up supermarket fún and everything?
Bí ti báwo?
Ó ṣe lórí ìtàgé ni ẹ o. Ó good gan-an. Mo dé like bó ṣe ra switch character yẹn láti nǹkan tí mo rí.
Kí ló ń sọ? Àná ọmọ yìí ṣubú. Nǹkan tó ṣẹlẹ̀ gangan ni pé mo ní kó fún mi lóúnjẹ. Ṣọ́rọ̀ mi yé ọkọ mi. Bó ṣe wá ń gbé oúnjẹ yẹn bọ̀ láti inú ilé yàrá ìdáná. Kí n tó mọ̀ báyìí, mi tiẹ̀ mọ̀ bóyá ó fẹsẹ̀ gbá tébù ni o, àbó fẹsẹ̀ gbá chair ni o. Àfi gbìrìgìgì.
Ah, ló dilẹ̀.
Èmi gan ni mo dùn ún. Àìjẹ́ bẹ́ẹ̀ ni àwọn ìgan àti fọ́, ìbá ti ṣe léṣe.
Ìbá fọ́.
Ṣùgbọ́n torí pé mo kò sáré wò pé ẹ́ Sulia mi, ah, mo ṣáà dùn ún, mo ṣáà gbà owó yẹn. Ẹnu ẹ̀ náà dẹ̀ ló ti bá wa. Mo ṣẹ̀ ń bẹ̀ ni pé má sunkún. Bá mi bẹ̀ kó má sunkún.
Ẹ̀rù ẹ bà mí o. Onírọ́ dẹ̀ ni ẹ.
Ah,
Inú ẹnu ẹ báyìí ṣe báyìí, nǹkan tó wà Irọ́ ló wà lẹ́nu.
kò sí kankan lẹ́nu.
Kí ló dé? Kì í ṣe kínní, Kì í ṣe ẹ̀kejì, kì í ṣe ẹ̀kẹta tí mo ti rí ẹ pẹ̀lú bó ṣe máa ń fi ìyà jẹ ọmọ yìí.
Ah.
Kí lọmọ yìí rà nígbà ẹ̀ gangan?
Èmi?
Ìwọ.
Ah, ọkọ mi, ó yà mí lẹ́nu gan. Ah, ó jọ mí lójú gan ni. Kò yẹ kó jẹ́ ìwọ ló máa sọ̀rọ̀ nǹkan yìí. Ó fẹ́ sọ fún mi pé láti ọdún 10 tèmi àti ẹjọ́ ń gbénu lé yóò mọ̀ wá mi. Ṣé mo jọ́bìnrin burúkú sí ẹni? Àbí sí gbogbo àwọn tájọ́ ń ṣe, tájọ́ ń mọ̀? Báwo ló ṣe máa ro irú èrò bẹ́yẹn sí mi pé mo máa ṣerú nǹkan bẹ́yẹn fún ọmọ yìí?
Ṣé o mọ̀ nǹkan? Ṣé o mọ̀ pé ká ní pé ará àta ló sọ bẹ́ẹ̀ fún mi lóòótọ́, mo máa gbèjà ìjà. Mo máa jí ọmọ máa balẹ̀ jẹ́ kó tó dé gan. Bọ̀rọ̀ tí mo sọ yìí, ọ̀rọ̀ tí mo fojú ara mi méjì báyìí tí mo fi rí ni.
Sulia, Sulia ò dẹ̀ sọ̀rọ̀. Òun gbọ́ gbogbo nǹkan tọkọ mi ń sọ, ò dẹ̀ sọ̀rọ̀. Ò dẹ̀ sọ bọ́rọ̀ ṣe ṣẹlẹ̀.
O fẹ́ kí Sulia sọ̀rọ̀?
Kó sọ̀rọ̀ kí gbogbo ẹ̀ lè lójútùú. Sọ̀rọ̀ náà, ṣó lè sọ̀rọ̀ ni?
Mo fẹ́ fún wọn lóúnjẹ ni mo wá mọ̀mọ́ mo wá yọ̀.
Ṣe bóun ló ti gbọ́ yẹn?
O ti rí bọ́ lọ ṣe orí bó ṣe ń gbọ̀ lóhùn. O ti káyà sókè, o ti dáyà já, kí ló fẹ́ sọ?
Èmi káyà ìsókè?
Gbọ́ mi, gbọ́ mi, kì í ṣe kìíní, kì í ṣe kejì. Ṣé kí n máa kà fún ẹ?
Kí ló fẹ́ kà fún mi?
Ìgbà tó sọ wípé kọ́ ọmọ yìí kó lọ máa forí ẹ̀ máa lu bucket láti ìsàlẹ̀ tó mi dẹ̀ yọ nínú ilé, ó ṣẹ̀kọ̀.
Èmi.
Ẹ̀kejì, ọmọlọ́mọ mú omi mímu tó fẹ́ mu, ó dẹ̀ ní kó gbé bottle water yẹn sílẹ̀ kó lọ máa mú mi ta. Kí ló dé? Ó ṣe kejì. Ìkẹta tó tún sojú mi, mo jókòó síbi àtàjọ ń jẹ oúnjẹ, mo ń béèrè lọ́wọ́, mo ní kí ló dé Sùlí? Ó jẹun ní, òun ṣe gẹ̀, òun gbé, òun rábàbà, òun lọ, òun bọ̀, òun pelege, òun kú everywhere, ó sáré bóúnjẹ fún, mo rí bí ẹran márùn-ún mẹ́ta pé mo ń sún ẹ níbẹ̀ yẹn ni, ó sáré bóúnjẹ, oníkọ̀ọ́mọ yẹn bóúnjẹ rẹ̀, ó gbóúnjẹ lọ́wọ́ ọmọ yẹn, wáyé tó ṣe ṣògbọ́n nǹkan tó ń ṣe yìí, kí ló dé?
Ọkọ mi.
Ó ti sáré gbàgbé.
Ọkọ mi, ó dẹ̀ mọ̀ mí o.
Mo mọ̀ pé kí
Ó mọ̀ pé nínú rẹ̀ ni mí o. Ó yẹ kó máa ṣe báyìí sí mi.
Pé mò ń parọ́.
Ó ti ń jọ pé ó ti ń parọ́ mọ́ ìyàwó ẹ̀. Ṣé ayé gbọ́dọ̀ máa bá wa gbọ́ pé ọkọ ń parọ́ mọ́ ìyàwó ẹ̀ níwájú ọmọ ọ̀dọ́ wọn? Báwo ló ṣe máa ṣe báyìí sí mi? Ó dẹ̀ mọ̀ mí. Ó mọ̀ pé nínú rẹ̀ nìyàwó tó fẹ́. Ó mọ̀ pé ìyàwó tó fẹ́, ó lè yọ ojú ọ̀tún ẹ̀ báyìí kó fún kó fi léèyàn lọ́wọ́. Báwo ló ṣe máa parọ́ mọ́ mi? Sulia, sọ̀rọ̀ sọ̀rọ̀ tó wà lẹ́yìn. Ṣé mo ṣe ní?
Ó dẹ̀ fi Sùlíyà lẹ̀, ṣọ́rẹ́ tó bá ń parọ́ ló máa sọ pé ẹlẹ́rìí òun ó wà ní Ṣòkòtò. Èmi gan mú rẹ̀ Ní kíni?
Ẹ máa gbà mí kẹ́ ẹ. Ṣé
Ta lélẹ̀?
Ọkọ mi, ṣó enjoy oúnjẹ rẹ̀?
Ó jẹ́ bẹ́ẹ̀, oúnjẹ yìí dùn gan.
Ìyàwó ẹ ló sè náà.
Yeah, now, yeah, now.
Ó mọ̀ pé ìyá aláṣẹ ni mí.
Mi mọ̀ mi tí ní máì tí bá lè rí bóyá díẹ̀ sí o. Mo ṣe rí.
No, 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 tó bá fẹ́ ó sì pọ̀ o.
Ó ti yó, ó ti débẹ̀.
Are you sure?
Mo ṣe wà yìí. Tó bá rí ibi wo sí báyìí.
Ọmọ yẹn ti ẹ̀dà kó wá clear table. Sulia. Sulia.
Ma.
Báwo ni? Jọ̀ọ́, bẹ́ẹ̀ mi àtọkọ mi clear table.
Sulia, ìwọ jẹun ni àbí ebi ò pa ẹ́? Kí ló dé tó ṣe tí jẹun? Táwa dé ti jẹun tán.
Ọkọ mi, kó má dẹ̀ wò ó.
Yes.
Kí n tó dish oúnjẹ wa rárá ni mo ti béèrè lọ́wọ́ Sulia pé ṣé ó máa jẹun.
Kí ló wá ṣẹlẹ̀?
Ó sọ fún mi pé òun ò jẹun, pé òun ṣì wà okay. Mo bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Bí mo ṣe máa ń bẹ́ẹ̀ jẹun tó bá ti lọ bí iṣẹ́ nìyẹn o.
Sùlí, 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 Sùlí. Ṣé ò ń gbààwẹ̀ ni? Kí ló ṣẹlẹ̀?
Mo ti ready àti jẹun báyìí.
Ẹ̀hẹ́n, ìgbà tó ti ready láti lọ, ṣé ó máa bù fúnra ẹ̀ ní àbó máa serve ẹ̀?
Ó ti fẹ́ jẹun.
Bẹ́ẹ̀ ni.
Okay, ẹ ó yá lọ gbá bọ́ ọwọ́ ẹ lẹ̀ kó wá. In fact, jókòó, èmi á gbá bọ́ lọ sí kitchen so màá lè bẹ bó oúnjẹ bọ̀.
Ó ní kó gbà, kí ló lè tó yẹn, kí ló ṣẹlẹ̀?
Gbé sílẹ̀ kó jókòó. Ó ṣe máa má dá lóhùn o. Bẹ́ẹ̀ mi àti ẹ ṣe jọ máa ń ṣe inú ilé nìyẹn o.
Mo mọ̀ náà.
Bó ṣe wà yẹn, kí n tó bu oúnjẹ fúnra mi rárá ni mo ti máa ń dish oúnjẹ. Òun náà mọ̀, àbí mo parọ́ ni?
Ìyá jókòó jàre.
Oúnjẹ, màá fẹ́ràn tó tóbi sí. Bí ọmọ náà ni mo ṣe mọ̀, so mo ń
Sùlí, Sùlí, mo mọ̀ kí family kan ní gbogbo wa.
Jẹ́ n lọ bu oúnjẹ wá.
Ó yá, ó yá, ó yá.
Olómi. Ó ṣàṣọ̀pọ̀ ti yó, àbí kí n bẹ́ẹ̀ bù sí ni?
Ó ti dáná kí mo ti fẹ́ wá sí.
Sulia. Kú jókòó.
Sùlí, Sùlí, kí ló ṣe ẹ́, ò rẹ́rìn ni? Pẹ̀lẹ́, ṣé wà okay? Má máa pẹ́ jẹun o, mọ̀ torí ulcer, mi ò tiẹ̀ like irú nǹkan bẹ́ẹ̀ yẹn, inú máa máa ta ẹ́.
Sulia mi. Ṣé lè tó àbí kí n bù sí?
Nísìnyí, eléyìí wà okay.
Okay, ó sì máa jẹ sí tó bá yó àbí? Ọkọ mi, bó ṣe máa ń jẹ oúnjẹ ẹ̀ nìyẹn o.
Sùlí, jẹun kó yó o.
Ó rí iye ẹran tí mo fi sí fún ni, bí mo ṣe máa ń bọ yó bí pé mo fẹ́ bọ́ lọ tà nìyẹn. Jẹ́ n bẹ́ẹ̀ gbómi wá.
Pẹ̀lẹ́. Make sure kó jẹ́. Sùlí. Kí ló ṣe?
Hey, Sulia, kí ló tó ń fọwọ́ jẹun? Ṣé ò lè lo spoon ni? Ah,
Ó dà pé bí ẹ ti pa gan, kí ló wá sọ pé ò jẹun fún tẹ́lẹ̀?
Bí òkúkú pa, ara tó bá wùn ló máa ń dá. Èmi ti fílẹ̀ sí tiẹ̀. Rọra máa jẹ́ kó má sapá ẹ lórí.
Wo, ọ̀ní, jẹ́ kí n sáré lọ attend sí àwọn business meeting tí mo ní.
Oh, okay. Ó dẹ̀ tún lè sùn díẹ̀ náà tó rí dà pé ọrùn ti ń kùn ẹ́. Pẹ̀lẹ́, ọkọ mi.
All right. Suli.
Gbé ìtàn fún mi. Kí ló ṣe ẹ́? Kí ló tó ń jẹun bí ọmọ ojú ọ̀rọ̀ lárí? Wọ́n ṣépè fún ẹ̀yìn. Nígbà tẹ́mi sọ fọ́kọ mi pé o sì sọ yí pé ebi ò pa ẹ́, kí ló dé tó sọ pé ebi ń pa ẹ́? O fẹ́ kó bá mi lọ́wọ́ lọ́dọ̀ ọkọ mi àbí? O fẹ́ kọ́kọ́ mi rí mi léèyàn burúkú? Ṣé wọ́n mú àlè ọmọ ọ̀ràn kíran ni wọ́n mọ̀ ẹ́? O fẹ́ dalé mi rú? Mi mọ ibi tó ti lọ mú ẹ wá. Mi mọ oko olórí burúkú tó ti rí ẹ. O ti ń gbélé ọlá, o ti rò pé o fẹ́ máa ṣe bó ṣe wù ẹ́. O wá ń ganu sí jollof rice tèmi sè. Àtẹ̀rọ oríṣiríṣi. O tiẹ̀ ti ṣé o ti jẹran yẹn? Tó bá fọwọ́ kọ, ikú pa ẹ́. Bó ẹran yẹn ló máa há ẹ lọ́fun. O fẹ́ jẹran nínú ilé yìí. Ẹ́ Ọlọ́run yọ ẹ́ pé o ti fọwọ́ kan ẹran yẹn. Máa pa ẹ́ bí ejò tó kì í jẹ ni. Wọ́n mọ́kọ́ mọ́mọ́ ra mi. Lọ́jọ́ lọ sínú kitchen fún mi. Ṣé dẹ̀ lélẹ̀ padà wá sí ìbàyìí. Mi ò ní jẹ́ kó gbóúnjẹ lọ́wọ́ ló ṣì yẹn mú. O lè lọ́ máa jíjẹ́, èmi ni máa gbé lọ. Bóyá àwọn aṣọ tí mo ní kò fọ̀, ṣó ti fọ̀? Ó kù díẹ̀. O dẹ̀ jókòó síbí, ò ń jẹun, ò ń ganu sí rice. Àbí bẹ́ẹ̀ kọ́? Ò ń ganu sí kan fún lọ́rùn. Oníjẹkújẹ, olè, ọ̀lẹ, alápá má ṣiṣẹ́. Èmi mo kó bá ẹni. Kó sì kúrò wájú mi. Òpònú. Gẹ́gẹ́gẹ́, ebi ń pa mí. Má fẹ́ kó bá mi nìkẹ́. Tèmi náà bá lo ọpọlọ mi láti fi jẹ́ kọ́kọ́ mi kó gbàgbọ́ pé bí mo ṣe máa ń fún ni, bó ṣe máa kó bá mi nìyẹn. Mo ò ṣì. Ha!
Ó ní mímọ́ ni mí, ó ní mímọ́ ni mí, ṣùṣùṣùṣù, ẹ̀yà funfun, tuntun, òun lọ, òun bọ̀, òun fẹ́ fún, ó yá, parọ́.
Ọkọ mi, Èmi kọ́ leléyìí.
O tún fẹ́ parọ́.
Ah! Èṣù leléyìí àwọn mo mọ̀ nǹkan tí mo sọ o.
Jọ́ta lélẹ̀.
Lè wo. Ah, kí ló ń ṣe mẹ́ẹ̀? Sulia,
Fún gbẹ̀mí.
Kí lélẹ̀? Kí ni ìtumọ̀ ilé?
Fẹ́ mú mi.
O fẹ́ mu mi?
Bẹ́ẹ̀ ni.
Kọ́kọ́ tiẹ̀ bá mi gbé nǹkan tó gbé sọ́wọ́ yẹn. Ṣé mi ò gbọ́ ẹ dáadáa ni? O fẹ́ mu omi?
Bẹ́ẹ̀ ni.
O wá rò pé ibi tó yẹ kó ti wá mú mi nínú fíríjì. Àbí bẹ́ẹ̀ kọ́? O tiẹ̀ tún wá mú pure water. O tún gbé bottle water tèmi àtọkọ mi mu.
Kò sí pure water ń bẹ̀.
Kò sí pure water. Ta ló yẹ kó lọ máa mú omi nínú tap?
Ah,
Mo ń bèrè ni.
Kọ́lẹ́rà.
Ta ló yẹ kí kọ́lẹ́rà mú tí ìbá ń ṣèwọ̀? Ọmọ yóò gògùn o. Kí ló ń fi rẹ̀ pè ná? O ti ń rí ara ẹ gẹ́gẹ́ bí onílé àbí? Ayé ti gbà ẹ́. Ayé ti gba tápà ẹ. Ó ń kọ́lé ìgúnnukó.
Rárá mà, rárá mà.
Kí n gbà lẹ́yìn tó ti ṣí. Ah, ìyá màmá jẹ̀wọ́ ọmọ ilé mi. Sórí Ọlọ́run ti ẹ̀ mú ẹ, ọkọ mi sùn máa pa wó. Ó ṣe máa ń jẹ́ pé gbogbo àwọn ìgbà tó máa ń ṣe orí burúkú èyí, ìgbà tó kọ mi wà létí mi ò ní lè pa. Tí mo bọ́ síbí báyìí, tó bá pariwo, ikú pa ẹ́, ikú pa ẹ́. Kí ló dé tó ń gbọ̀n? Mo ní kí ló dé tí ò ń gbọ̀n? Gbórí ẹ̀ dúró. Tó bá pariwo, tọkọ mi bá jí, màá tún pa ẹ́, màá tún tú ẹ pa. Aláìgbọràn ni. Mo ní kó dákẹ́. Aláìgbọràn ni. Àti kọ́ ẹ̀kọ́ ẹ̀kọ́ ẹ̀ ò fẹ́ gbẹ̀kọ́. Tó o bá dẹ̀ ti fẹ́ gbẹ̀kọ́, èmi máa kọ́ ẹ. Mo ti ń pé wọn ò kọ́ ẹ láti ìlú òṣì tó ti wá yẹn. Gbé tó bá pariwo. Ọmọ òṣì. Ọmọ òṣì. Ó yá, dúró. Dúró! Sórí láti èní ìlọ nínú ilé, ibi tó máa ti mú mi máa mú ẹ lọ síbẹ̀ sí. Ó yá, ó ti ní orí ẹ̀ bàjẹ́. Ẹ̀ bàjẹ́. Ibi tó ti máa mú mi rè, ibi táwọn ẹgbẹ́ ẹ ti mú mi rè, lórí ẹ̀ síbẹ̀. Lórí ẹ̀ síbẹ̀. Lórí ẹ̀ síbẹ̀. Mú mi, mú mi, mú mi. Kí ló ṣe tó ń pariwo? Mú mi. Tó bá fi lè jí ọkọ mi sílẹ̀, wó, wàá dọ́rùn lé ní. Mú ibi tó ti máa mú mi rè látẹ̀lé lọ. Kò rí ẹ̀ bọ̀, kò rí ẹ̀ bọ̀, kò rí ẹ̀ bọ̀, aláìgbọràn, ọmọ òṣì, ọmọ òṣì, òṣì.
Ìwọ tún kọ́, mo mọ̀ kí ìwọ kọ́.
Ọkọ mi, tiẹ̀ dúró náà.
Ta lélẹ̀?
Mi ò wò mọ́, mi ò wò mọ́, mi ò wò mọ́. Kí ni gbogbo nǹkan tó fẹ́ máa bá mi ṣe nínú ilé yìí ná? Ah, níjọ́ wo nìyẹn bẹ̀rẹ̀? Mo ń béèrè lọ́wọ́ ẹ̀ ni. Ó ti wá di pé ká máa fi fóònù ká máa fi yára wa kiri nínú ilé. Wá ti máa ya ìwòwò mi gan o, àbí bẹ́ẹ̀ kọ́? O ti ń fi fóònù tẹ̀lé mi kiri nínú ilé, o ti ń yà mí kiri.
Ṣọmọ ọkọ tí ọ̀rọ̀ ẹ ṣe ń yà mí lẹ́nu, òun ni wípé lára nǹkan tí mo ṣe fẹ́, òun ni wà gidi tí mo mọ̀ mọ́ ẹ tẹ́lẹ̀, kì í ṣe lè tó dẹ̀ ń hùn sí. Àti wípé ṣé ọmọ ìkan ló yẹ kó máa ṣe wà dáadáa tó ń ṣe sí i, ṣé tóun ló yẹ kó máa ṣe bẹ́ẹ̀ sí?
Mi ò ṣe ní ṣe bẹ́ẹ̀ Níbo mo ti ń bọ̀?
Ó sọ pé tí wọn náà ti ń bọ̀. Ó sọ pé ẹ máa manage lórí bẹ́ẹ̀dì yìí.
Ok, ó fẹ́ máa pàtàn fún mi sí lójú ọmọ ọ̀dọ̀.
Tí mo ti mú ẹ wá ní.
Ó fẹ́ máa sọ sítórì mi níwájú ọmọ ọ̀dọ̀.
Ẹ wá lọ́mọ ọlọ́mọ, kí lẹ fi yàtọ̀ síra yín? Kí lẹ fi yàtọ̀?
Má máa fi mí wé ọmọ ọ̀dọ̀ o. Ìyàwó ẹ̀ ni mo jẹ́. Ọmọ ọ̀dọ̀ lásán lásán lòun. Ọmọ tí ò níran ta ní ká ṣàánú ilé ayé ẹ̀.
Ìyàwó mi, ìbí tá a bẹ̀rù náà la bọ̀mọ̀. Kí ló fi sórí tí wọ́n fi sórí? Ẹ kí ló fi sórí tó fi sórí? Kí ló dé náà?
Kò kí ń gbọ́ràn.
Ọ̀rọ̀ wọn lò kí ń gbọ́.
Kò ń gbọ́ràn.
Kí ló ṣe fún ẹ sí torí ìgbà tí mo jáde?
Kò kí ń Gbọ́. Kò kí ń gbọ́ràn.
Níṣojú mi o.
Kò kí ń gbọ́ràn.
Níṣojú mi.
Ó fẹ́ dalé mi rú àbí? Torí tiẹ̀, ọkọ mi tí ò sọ̀rọ̀ sí mi rí láti ìgbà tèmi àti ẹ̀ ti fẹ́ra wa, ó ń bú mi, ó ń yà mí kiri nínú ilé. Ìwọ dẹ̀ dúró òṣì síbí báyìí, ó ń gbọ́ gbogbo àṣírí mi, ó ti ń pìtàn mi níwájú ẹ. Ọkọ mi sọ pé èmi àti ẹ ìkọ̀ọ̀kan náà ni wá, àbí bẹ́ẹ̀ kọ́?
Ṣó ti ṣe tán? Ṣáà ti balẹ̀.
Mo ti ṣe tán.
Mi ò ní sọ èyí tó kù mọ́ ní ìṣojú ẹ̀. Yẹra fún wa.
Yẹra fún yín ibi tí báwo?
Yẹra fún wa. Àbí kí túpà tó mí ni? Yẹra fún wa.
Sórí ìwọ ọmọ yìí, nǹkan tó fẹ́ dálẹ̀ inú ìgbéyàwó mi, ìwọ ló rán wá, ìwọ ló fẹ́ lò fún mi, ìwọ ni àbí?
Sùlíyàwó fi ajá tó ń gbolẹ̀. Sórí látìgbà tí mo kú ti mú ẹ wọnú ilé yìí náà, ò ní kọ̀kọ́ tó. Sùlíyà súnmọ́ mi yára òun sáfà mi.
Jọ, kí ló ń ṣẹlẹ̀ ń bí báyìí?
Gbọ́ mi dáadáa, wọn náà ṣe sùúrù ṣáà ti pariwo tiẹ̀ mi ṣáà bẹ́ẹ̀ pariwo. Sórí látìgbà tí o ti mú ọmọ yìí wá, náà ni wọn náà ti ní nǹkan pàtó tó kí n ṣe. Lẹ́yìn kó kunjú, kí ló lẹ̀ sójú yìí, kó lé àwọn nǹkan tó ń lẹ́sọ̀, kó ní kankan.
Eyelashes ló ń pè é.
Eyelashes ló ń pè é, sí tó kọ́ mi bẹ́ẹ̀. Èyí ojúṣe ẹ̀ fọ́kọ, o ò ṣe kankan bẹ́ẹ̀. Èyí oúnjẹ o ò dá, ọmọ ọlọ́mọ ló ń dáná fún mi. Èyí ìtọ́jú ilé o ò mọ kọ́kọ́ ṣe bẹ́ẹ̀. Sórí nínú ṣe sùúrù o, mi ò nílò ẹ̀ mọ́.
Jọ, jẹ́ kí n béèrè béèrè kan lọ́wọ́ ẹ̀, má bínú, má bínú. Òun sọ ń sìn, ó ka gbogbo ẹ̀ lẹ̀. Jọ, ṣé nígbà tẹ́mi ti lọ mú ọmọ ọ̀dọ̀ wá sínú ilé kó wá máa ṣiṣẹ́ bí ẹrú fún wa, ṣó yẹ kí èmi ìyàwó tó fẹ́ ní ṣùlọ́kà bí mo ṣe rẹwà tó yìí kí n máa fọṣọ, kí n máa pọnmi, kí n máa dáná, kí n máa fẹsẹ̀ rìn kiri gbogbo nulẹ̀, kí n máa ṣiṣẹ́ kiri? Kí ni iṣẹ́ ti tiẹ̀?
O ò sọ dáadáa. Ìyàwó ta fẹ́ ní ṣùlọ́kà á bẹ̀rẹ̀ wọnú bá ti bẹ̀rẹ̀ wọnú ilé ìṣègùn táwọn náà ń dira wálé ó ti ṣàwọn àkójù kúrò lè.
Jọ, kí ló dé tó o sọ gbogbo kíní níwájú ọmọ yìí? Ṣó fẹ́ kó máa rí mi fí ni?
Mo ṣe sọ fún ẹ pé kó máa lọ àlejò yẹra. Sùlíyà, ṣe ọ̀rọ̀ ọmọkùnrin àbí mo ò dá lọ́mọkùnrin? Ẹ tí ẹ kọ́kọ́ wọlé náà, èmi àti ẹ máa sọ̀rọ̀ tí wàá nílé. Máa bọ̀ báyìí. Àṣebí mo wà tó tún fẹ́ kọlù ẹ.
Kí ló ń ṣe náà? Dúró náà, kí ló ṣẹlẹ̀ ń bíbà yẹn sìn? Kí ni nǹkan tó ń, ibo ló lọ?
Ṣó mọ̀ wípé látijọ́ tí mo ti fẹ́, mi ò gbọ́wọ́ mi sókè báyìí gba ẹ̀rí. Torí tí bá gbá etí ẹ, ẹnu ló lè máa bá ẹ̀ máa ti bára ẹ̀ tí bá fọ́ etí ẹ̀.
O fẹ́ gbá etí mi torí ọmọ ọ̀dọ̀? Dúró náà, má jẹ́ o fẹ́ fẹ́.
O lè jẹ́ kí sún báyìí.
Mi ò ní sún. Mi ò lọ sí ibì kankan. Sùlíà, mo wọ́ Sùlíà, tí mo bá bù ẹ́, tí o fẹ́ gbọ́kọ mọ́ mi lọ́wọ́ àbí? Sùlíà, ẹ gbà mí. Ṣé mò ń lálàá ni? Ọkọ mi, mò ń sọ fún ẹ, mò ń kìlọ̀ fún ẹ o. Ẹ mà gbà mí kẹ̀ ẹ́ lórí pé mo kàn ń bọ́mọ wí. Lórí pé mo kàn ń bọ́mọ wí. Ṣé mo ti ṣàṣejù ní? Ṣé nǹkan tí mo ṣe pọ̀ jù ni? Ṣé bí mo kàn ń bá wí ni? Mo ti fẹ́ gbọ́kọ mọ́ mi lọ́wọ́. Ọkọ mi, ọkọ mi.
Looking for a clean, modern, and fully furnished place to stay in Lagos mainland? This beautiful designed two-bedroom shortlet apartment located at Ogba Ikeja offers the perfect blend of comfort, privacy, and convenience. Ideal for vacation, business trips, staycation, or small family getaways. For inquiries, call the number on your screen. Thank you.